Yinka Quadri tú àṣírí ńlá. Èyí làwọn ohun tí Ògògó sọ fún mi kó tóó kú nígbà tí mo ṣàbẹ̀wò sí i lọ́sibítù. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ wọn tó ti bẹ̀rẹ̀ látọdún 1984. Nítorí ohun tó ṣẹlẹ̀ sí Fúnkẹ́ Akíndélé nílùú òyìnbó, àwọn olólùfẹ́ rẹ̀ wọlé àdúrà fún un. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ àwọn tó rí àgbà òṣèré nni Yinka Quadri táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Kúrá tàbí Másọmọ́ tó ń wẹkún mu bíi gàárì níbi ìsìnkú ọ̀rẹ́ ẹ̀ Babátúndé Hasan Taiwo táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Ògògó ọmọ Kúlódò kò ní í mọ̀dí tí ọkùnrin náà fi bara jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó bá sún mọ́ wọn nìkan ni yóò mọ̀ pé àròkàn tí í fẹ́ kún àsundà wá ló mú ọkùnrin náà tó fi ń ṣomi lójú bíi tótó, tó ń wẹkún mu kòṣẹkòṣẹ, tó sì bara jẹ́ bíi kà sí nǹkan. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ àwọn méjèèjì ti pẹ́. Ẹni tó bá pè wọ́n lọ́rẹ̀ẹ́ ìmùlẹ̀ pàápàá tó ń kò jayò pa, nítorí ó ti lé lógójì ọdún dáadáa tí wọ́n ti ń bára wọn bọ̀. Yinka Quadri sì sọ pé òun ò tí ì rírú èèyàn bíi Ògògó ńjọ́ tóun ti ń rìn. Ògògó pàápàá ti fẹnu ara rẹ̀ sọ dáadáa pé òun ò nífẹ̀ẹ́ ẹlòmíì lọ́kàn tó bóun ti ṣe nífẹ̀ẹ́ Yinka Quadri. Ọkùnrin náà ní bédè àìyedè bá wà láàrin àwọn, eléyìí tí ó lè ṣe kó má wáyé láàrin ọ̀rẹ́. Ó ní kò sẹ́nìkan tí í pe àwọn jókòó parí ìjà, bẹ́ẹ̀ làwọn kì í sì jẹ́ kẹ́nìkẹta mọ̀ nípa ohun tó ń lọ láàrin àwọn. Ó ní kódà báwọn bá ní gbólóhùn asọ̀, báwọn bá dòde àríyá, ẹgbẹ́ ara àwọn làwọn máa jókòó sí táwọn á jọ jẹun, táwọn á jọ ṣàwàdà, tẹ́nikẹ́ni ò sì lè rí i pé ohunkóhun wà láàrin àwọn. Nígbà tó ń sọ ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀ yìí lásìkò tó lọ́ọ́ wò ó lọ́sibítù, ọkùnrin náà lòun ò lè gbàgbé àjọsọ ọ̀rọ̀ àwọn láéláé. Ó sọ báyìí pé lónìí, pẹ̀lú ọkàn tó wúwo gidigidi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé tó dáa tó gbé, ọ̀rẹ́ mi tòótọ́, Taiwo Hassan Ògògó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò la wàhálà àti ìlàkàkà tí ó mú ká máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn nígbà gbogbo láti tọ́jú rẹ̀ kọjá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àìsàn rẹ̀ ò yọrí sí èyí tá a máa gbé ọ lọ láti ibì kan sí òmíì, tá a máa wá ìrànlọ́wọ́ kiri. Ju gbogbo rẹ̀ lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé tó fún ọ àtàwọn ìrántí tó fi sílẹ̀ fún wa. Mo gbàdúrà pé kí Ọlọ́run dáríjì ọ́ kó sì fún ọkàn rẹ nísinmi ayọ̀. Mi ò lè gbàgbé ìgbà ìkẹyìn tí mo rí ọ nígbà tí mo wá wò ọ́ lọ́sibítù. Nígbà tí mo débẹ̀, tí mo rí ọ lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà, mo wò ọ́ báyìí, mi ò sì lè mú un mọ́ra. Níṣe ni mo bú sẹ́kún. Ògògó wojú mi, ó sì sọ fún mi pé, Yinka, má sunkún, kò sóhunkóhun tó máa ṣẹlẹ̀ sí mi. Kò pẹ́ sígbà náà ló béèrè fún omi tó o sì mú. Bẹ́ẹ̀ ló ní kí àwọn dókítà pàápàá wá jẹ́rìí sí i pé ó ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni. Àwọn dókítà náà sì jẹ́rìí sí èyí. Wọ́n ní kí n kàn máa gbàdúrà fún ọ ni. Èyí fi mí lọ́kàn balẹ̀ gan-an tí inú mi sì dùn. Bí mo ṣe rí eléyìí ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní ògo ni fún Ọlọ́run. Èyí ló mú kí ìgbàgbọ́ mi túbọ̀ pọ̀ sí i pé Ògògó yóò rù ú là. Mo mọ̀ pé inú ọkàn rẹ lọ́hùn-ún kò wù ọ́ pàápàá láti kú. Ó jà fitafita láti gbé nílé ayé nítorí o kò fẹ́ẹ́ fi àwọn ọmọ rẹ, mọ̀lẹ́bí, àwọn ọ̀rẹ́ rẹ àtàwọn olólùfẹ́ rẹ tó fẹ́ràn rẹ dáadáa sílẹ̀ lójijì bẹ́ẹ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ náà ṣe dunni jọjọ tó, kò sóhun tá a lè ṣe ju ká gba ìfẹ́ Ọlọ́run tí a kò lè bí lẹ́jọ́ lọ. Mélòó nú àjọṣepọ̀ wa mo tiẹ̀ fẹ́ rántí? Mélòó mo tiẹ̀ fẹ́ kà pàápàá? Ṣọ̀rẹ́ tá a ti bẹ̀rẹ̀ látọdún 1984, ṣùgbọ́n ńgbà tó yá, ọ̀rẹ́ wa yìí bẹ̀rẹ̀ sí í dàgbà, ó sì kọjá ọ̀rẹ́ lásán. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n gbìyànjú láti dá wàhálà sílẹ̀ láàrin wa, ṣùgbọ́n Ọlọ́run ò gbà wọ́n láàyè. Kò sígbà kankan tí èyíkéyìí inú àwa méjèèjì bọ́ síta gbangba láti sọ ohun tí ò dáa nípa ara wa. Nígbàkúgbà tí àwọn èèyàn bá gbọ́ pé à ń jà, wọ́n á kàn máa rò náà ni. Wọn kò gbọ́ láti ẹnu wa rí. Ohun tó mú àjọṣepọ̀ ọ̀rẹ́ tiwa yàtọ̀ ní ọ̀nà tá a máa ń gbà yanjú èdè àìyedè tó bá ṣẹlẹ̀ láàrin wa. Nígbàkúgbà tá a bá lédè àìyedè, àwọn èèyàn ó máa retí ohun tó máa ṣẹlẹ̀ láàrin wa tá a bá pàdé lóde. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn, wọn ó rí wa tá a jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa, tá a máa rẹ́rìn-ín, tá a máa sọ̀rọ̀, tá a sì jọ máa rìn papọ̀ bíi pé ohunkóhun kò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ṣe máa ń rí lóko eré. A máa ń wà ńbẹ̀ papọ̀ ni, táwọn èèyàn ó sì máa béèrè pé báwo ni wọ́n wá ṣe sọ pé àwọn èèyàn yìí ń jà nígbà tó jẹ́ pọ́dọ̀ ara wọn ni wọ́n máa ń wà ní gbogbo ìgbà. Wọn ò kì í fira wọn sílẹ̀. Mo rántí ọjọ́ kan tí Ajóbíewé pè wá jáde lóde eré kan. Ó bá wa tá a jókòó papọ̀.
Kò sì sẹ́ni tó sọ fún un pàǹjà o, òun kàn rò ó bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ ni. Níṣẹ́ lèmi pẹ̀lú rẹ̀ sì wúra wa lójú tìyanu tìyanu pé ṣáájú bí ewé rí pàǹjà ni, kí ló wáá dé tó fi pè wá jáde? Irú èèyàn tá a jẹ́ nìyẹn. Ògògó kọjá ọ̀rẹ́ sí mi, arákùnrin mi ni, alájọsọ mi àti alábàárìn mi ni ọ́. Gbogbo ìgbà ni mo sì máa ń sọ pé ìbejì ni wá látọ̀run, ó kàn jẹ́ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa ni. Lónìí yìí ni ọ̀rọ̀ náà wá yé mi pé ìbáṣepọ̀ ọ̀rẹ́ méjì ńgbà míì máa ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Ọ̀rẹ́ tó jinlẹ̀ débìí pé àsìkò, èdè àìyedè, gbọ́ yìí sọ yìí àtàwọn ohun tó ń ṣẹlẹ̀ kò túká. Ọ̀rẹ́ mi tí mo fẹ́ràn jùlọ, arákùnrin mi tòótọ́, ikú rẹ̀ ti fi ààyè tí kò sí ọ̀rọ̀ tàbí àkàwé tí mo lè fi dí i sílẹ̀ lọ́kàn mi. Ṣùgbọ́n gbogbo ìgbà ni wọ́n máa rántí àwọn àjọṣepọ̀ tá a jọ ní, ẹ̀rín tá a jọ ní, àwọn ìrìn àjò tá a jọ rìn, àwọn oko eré tá a jọ lọ, àwọn èdè àìyedè tí a borí àti àwọn àsìkò tí ò tiẹ̀ ṣeé kà tó mú àjọṣepọ̀ wa jẹ́ àrà ọ̀tọ̀. Lóòótọ́ ló ti kúrò nínú ayé yìí o, ṣùgbọ́n o kò lè kúrò lọ́kàn mi láéláé. Mo gbàdúrà pé kí Ọlọ́run nínú àánú rẹ̀ dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, kó fún ọkàn rẹ nísinmi, kó sì fún àwọn mọ̀lẹ́bí, àwọn ọmọ, ọ̀rẹ́ àtàwọn olólùfẹ́ rẹ ní ọkàn akin láti gba gbogbo àjálù yìí mọ́ra. Sùn lálàáfíà o, ọ̀rẹ́ mi àtàtà, arákùnrin mi tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, títí tá ó tún fi pàdé, kí Ọlọ́run fún ọkàn rẹ nísinmi. Taiwo Hassan Ògògó, títí láé ló máa wà lọ́kàn mi. Báyìí ni Yínká Quadri kọ àwọn ọ̀rọ̀ arò yìí nípa ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ náà. Ká má gbàgbé pé ẹkún àsundàkẹ́ lọkùnrin náà ń sun lásìkò tí wọ́n ń sin Ògògó sí ìlú abínibí rẹ̀ nílàró, tí ó sì dákẹ́ ẹkún pẹ̀lú báwọn èèyàn ṣe ń rẹ̀ ẹ́ tó. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 24 oṣù tá a wà yìí láriwo gba ìgboro pé ọkùnrin náà ti jáde láyé lẹ́yìn àìsàn jẹjẹrẹ tó ṣe é. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 21 oṣù yìí ni wọn yóò ṣe àdúrà ọjọ́ kẹjọ fún un nílùú Ìlaró. Nítorí ohun tó ṣẹlẹ̀ sí i nílùú òyìnbó, àwọn èèyàn wọlé àdúrà fún Fúnkẹ́ Akíndélé. Títí di bá a ṣe ń sọ yìí làwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé ń gbàdúrà fún un, tí wọ́n sì ń bẹ Ọlọ́run pé kí nǹkan ayọ̀ táwọn rí tó ṣẹlẹ̀ sílùú òyìnbó, ìyẹn lórílẹ̀‐èdè France tó wà báyìí, wọ́n ní kọ́lọ́run ṣe àṣepé rẹ̀ fún òṣèré tí wọ́n fẹ́ràn dáadáa yìí. Ṣe lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún yìí lọmọbìnrin náà pé ọdún 49 tí òṣèré náà délé ayé, tó sì ya fọ́tò lóríṣìíríṣìí tó gbé e sórí ìkànnì rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ dúpẹ́ tó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò àti àánú rẹ̀ lórí ayé rẹ̀. Nígbà táwọn èèyàn yóò sì tún gbúròó òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí, ìlú Paris lórílẹ̀‐èdè France ni wọ́n tún ti gbúròó rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí Fúnkẹ́ yóò lọ sílùú òyìnbó tàbí tí yóò lọ sí orílẹ̀‐èdè náà, àrà ọ̀tọ̀ lélẹ́yìí jẹ́. Èyí ló sì fà á táwọn olólùfẹ́ rẹ̀ fi wọlé àdúrà fún un. Níṣẹ́ lọ̀pọ̀ èèyàn kò lè gbọ́ ojú wọn gbọ́ nígbà tí wọ́n rí òṣèré náà pẹ̀lú àwọn ìbejì rẹ̀. Kì í ṣe àwọn ìbejì yìí nìkan ló wà pẹ̀lú Fúnkẹ́ Akíndélé táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Lefty yìí. Fúnkẹ́, àwọn ìbejì rẹ̀ àti bàbá ìbejì, ìyẹn Abdulrasheed Bello, ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní JJC Skillz tó bí àwọn ọmọ náà fún ni wọ́n jọ wà papọ̀ tí wọ́n sì ń gbádùn ara wọn níbi ilé ìgbafẹ́ kan. Nínú fídíò tí Fúnkẹ́ fúnra ẹ̀ gbé jáde yìí lòun àtọkọ rẹ̀ tẹ́lẹ̀ yìí ti ń rìn ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, táwọn ọmọ sì wà nítòsí tí wọ́n jọ ń ṣeré nílé fàájì kan nílùú òyìnbó. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ń rẹ́rìn-ín tí wọ́n sì jọ ń sọ̀rọ̀ níbẹ̀. Èyí jọ ọ̀pọ̀ èèyàn lójú, ó sì yà wọ́n lẹ́nu gidigidi. Bó tilẹ̀ jẹ́ pé inú wọn dùn sóhun tí wọ́n rí yìí, pàápàá jùlọ àwọn olólùfẹ́ rẹ̀. Ń làwọn kan bá ń béèrè pé ṣé Fúnkẹ́ àtọkọ ẹ̀ ti tún padà ni? Ṣéjà tó wà láàrin wọn ti parí ni? Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kì í ṣe pé wọ́n ti kó padà sọ́dọ̀ ara wọn o. Wọ́n ní JJC Skillz ti fẹ́yàwó míì ní tiẹ̀ lẹ́yìn tó kọ Fúnkẹ́ sílẹ̀. Bóṣèré náà ò lè padà sọ́dọ̀ ọmọkùnrin náà mọ́. Wọ́n kàn jọ ń wà ńbẹ̀ fáwọn ọmọ wọn láti tọ́jú wọn papọ̀ nítorí ọjọ́ iwájú, èyí táwọn olóyìnbó ń pè ní co-parenting ni. Wọ́n ní bàbá ìbejì ò fẹ́ dá ìtọ́jú àwọn ọmọ náà dá Fúnkẹ́ ni, àti pé káwọn èèyàn má máa sọ pé bàbá tí ò wúlò ni tàbí pé abímọ máwò ni. Wọ́n lóhun tó gbà wọ́n méjèèjì pẹ̀lú àwọn ọmọ wọn lọ sórílẹ̀‐èdè France nìyẹn. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ Fúnkẹ́ ò fẹ́ gbélé yìí gbọ́. Wọ́n ló jọ pàdúrà àwọn tí ń gbà lórí òṣèré yìí ni, àti pé òun àtọkọ rẹ̀ náà ti fẹ́ padà sọ́dọ̀ ara wọn. Àwọn èèyàn yìí ní látọdún 4 sẹ́yìn tí wọ́n ti túká, Ó ṣe jásìkò yìí nírú àjọṣepọ̀ bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá wáyé. Wọ́n ló ti rẹ̀ jà ní, àwọn olólùfẹ́ méjèèjì náà sì ti fẹ́ padà sọ́dọ̀ ara wọn. Ni wọ́n bá tún bẹ̀rẹ̀ àdúrà pé Ọlọ́run yóò bógun èṣù wí, yóò parí ìjà tó wà láàrin Fúnkẹ́ àtọkọ ẹ̀ pátápátá, wọn ó sì lè padà sọ́dọ̀ ara wọn. Ká má gbàgbé pé inú oṣù karùn-ún ọdún 2016 làwọn méjèèjì ṣègbéyàwó. Orílẹ̀-èdè UK ni wọ́n ti ṣègbéyàwó náà. Àwọn méjèèjì ò sì sọ fẹ́nikẹ́ni. Fọ́tò ìgbéyàwó wọn làwọn olólùfẹ́ wọn kàn rí lórí ayélujára tí wọ́n fi mọ̀ pé Fúnkẹ́ ti dìyàwó lọ́ọ̀dẹ̀ ọkùnrin olórin yìí. Bó tilẹ̀ jẹ́ pé àjọṣepọ̀ náà mú èso ìbejì ọmọkùnrin méjì èyí tí Fúnkẹ́ bí sórílẹ̀-èdè Amẹ́ríkà lọ́jọ́ 21 oṣù kejìlá ọdún 2018 jáde, síbẹ̀ ìgbéyàwó náà kò tọ́jọ́ rárá, nítorí ní ọgbọ̀njọ́ oṣù kẹfà ọdún 2022 làwọn tọkọ-tìyàwó yìí jáde sí gbangba tí wọ́n sì kéde pé àjọṣepọ̀ tó wà láàrin àwọn ti forí ṣánpọ́n. Ohun táwọn míín sì ń sọ ni pé ọjà tọ́mọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́, èèyàn ò sì lè sọ pé láéláé fábàdà wọn ò lè fẹ́ra wọn mọ́. Ṣùgbọ́n o, oníkálukú kàn ń sọ èyí tó wù ú ni àtohun dáadáa tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí ìgbéyàwó òṣèré tí wọ́n fẹ́ràn púpọ̀ yìí. Fúnkẹ́ fúnra ẹ̀ ò tí ì jáde láti wáá sọ páwọn méjèèjì ti padà sọ́dọ̀ ara wọn, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́nikẹ́ni tó rí ọkùnrin míì mọ́ arẹwà òṣèré yìí látìgbà tó ti kọ ọkùnrin náà sílẹ̀.